Ìgbìmọ̀ ọ̀tẹ̀ bá ṣe ń pàkan nìkan tún ń rú jáde. Ẹ dúró ná, ọjọ́ wo ni àwa Yorùbá máa sinmi ọ̀tẹ̀ ná? Ọjọ́ wo la máa sinmi láti ká máa jẹra wa lẹ́sẹ̀? Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, mo fẹ́ play fídíò kan fún wa, ìyẹn àwa Yorùbá Nation. Àwọn ọmọ ọkọ ni o, mi ò bá àwọn ọmọ àlè wí, nítorí wípé ọmọ àlè pọ̀ jọmọ ọkọ lọ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ play fídíò kan fún wa bí.
Tó yẹ pé mi Káyọ̀dé ẹ mo bá bínú ẹ, mo fi ń sọ̀rọ̀ yìí, ó kù mí, ó kù Ọlọ́run, ilẹ̀ Yorùbá ó dáa. Ṣùgbọ́n a kàn ń sọ àwọn nǹkan yìí láti jẹ́ kó yí àwọn ọmọ Yorùbá ibi tó ń darí wọn sí ni. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, mo fi Elédùmarè mo fi bẹ̀ yín gẹ́gẹ́ bó ṣe bẹ̀ yín ní first fashion. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Ìgbòho kó wọlé sí yín lára. Gbogbo ẹnu mo fi sọ, kì í ṣe ká máa kó nǹkan kọ́kọ́ ra ni wọ́n ń pè ní ìgbéyàn ní nǹkan. Tí Ìgbòho tó ń pè rẹ̀ lóòṣà tó bá ṣe pé olóògùn lọ́wọ́ tòótọ́, ẹ jẹ́ ká pàdé. Ìwọ kan pébi kan, kájọ kó àwọn boys ara wa, kájọ kó pàdé bẹ́ẹ̀ láti mọkùnrin. Torí tó bá lọ olóògùn tòótọ́ tàbó jẹ́ nǹkan kan pẹ̀lú bó ṣe máa ń lẹ́nu lórí social media, ó yẹ kó lè disappear ní ohun bí tá ń jọ sí náà. Ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, Ọlọ́run ó là wá lójú o. Ọlọ́run, àwọn bàbá tó ń ṣiṣẹ́ tí wọ́n sọ pé àwọn bàbá tí ò jáde, torí tó bí èmi inú pọ̀ o, ó dé tó bẹ̀rẹ̀ sí ní gbéraga, ó láwọn bàbá kan ò jáde, ìwọ nìkan jáde lásìkò Buhari. Àwọn bàbá yà abẹ́nú wọn ti ń ṣiṣẹ́, àwọn pariwo lórí social media. Kí ló ìjáde tó jáde, kí ló kí ni pa tó ó tún kó bọ́mọ Yorùbá ni. Àwọn tó pilẹ̀ Yorùbá Nation, àwọn tó wà lẹ́nẹ̀ ní bọ́n ṣe pilẹ̀ ẹ̀kọ́ ló ti padà sí è tí báwa tá a gbé wá bá ọ lélẹ́yìí. Dẹ́dẹ̀ mìíràn wọ́n tún wá dé àwọn ọba kan ò kí wọn o, àwọn kan ló kí. Ètò ṣe kọjá ń dòní tó bá tún ṣe nísìnyí, ó dára ẹlẹ́bi o. Ó lè mọ gbọ́ àwọn bàbá ọba. Ètò wa dùn méjì wá ní kí ló kùn pa pé bí ń pa àwọn èèyàn kan, pé bí ń pa àwọn Yorùbá. Sunday ó gọ̀, kí ló kàn pé bí ń pa àwọn Yorùbá? Àánú sì ṣe mí fún ẹ̀yàn ọmọ Yorùbá. Ó bá wọn Yorùbá Nation. Mo tún tún ọ̀rọ̀ mi repeat, tí Ọlọ́run bá ṣe gbá ni Sunday Igboho yóò gba Ọlọ́run, wàláhì yóò gba Ọlọ́run. O ti wá jẹ Yorùbá Nation tán, wọ́n ti kó fún ọ tí wọ́n fẹ́ jẹ bàbá Tinubu, tó ṣe pé ìwọ iná ló ń kígbe pé wọn ò gbọ́dọ̀ dìbò, tó ló yìnbọn fún bàbá lẹ́yìn. O tún wá fẹ́ gbọ̀nà ẹ̀yìn, o tún fẹ́ da àwọn tẹ́ ẹ jọ wà, ó tiẹ̀ ti dà wọ́n ní. Bàbá Tinubu, mo bẹ̀ yín, ẹ wo àwọn ọmọ òótọ́ Yorùbá, adúró tì yín o, adúró tì yín. Táwọn kan máa pa àwọn òdìbò, àwa dìbò nítorí ọmọ àlè Yorùbá ní ó rí pé Yorùbá jáde, ó dalẹ̀ Yorùbá ní tí ò bá dìbò fún yín. Wọ́n gbé Yánmírí jáde, wọ́n gbé Yorùbá jáde, wọ́n wà ní Yorùbá yìí ní dìbò fún Yorùbá. Nǹkan ṣe mí nù. Ó wá dé nísìnyí, wọ́n á sọ̀sọ́ sọ pé ẹ wọ́n ní kó máa bú tiẹ̀ tó bú tó lóyìnbọn fún lẹ́yìn, tó ti gbàgbé ni pé wọ́n lò jẹ́ kí Yorùbá ó dìbò fún bàbá. Bàbá Tinubu, ẹ má dalẹ̀ Yorùbá o. Ẹ rántí àwọn tó ṣiṣẹ́ fún yín, ẹ má jẹ́ kí Ìgbòho tún wá wọlé sí yín láà. Àwọn òbínú rẹ ó kú ìyá rẹ ló wá sí. Èwo ní kátàkátà tó tún wá sọ yìí? Sọ ò lè gbẹnu ẹ dákẹ́ ni? Ẹ àwọn Fúlàní, ṣé wọ́n ṣe research kankan lórí àwọn Fúlàní? Ó ṣe research lórí tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni? Ṣé o mọ tó ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ni? Ẹ wo.
Ọjọ́ wo làwa Yorùbá la fẹ́ sinmi ọ̀tẹ̀ náà? Ẹ wo arákùnrin tó sọ̀rọ̀ tán yìí, tó pera ẹ̀ ní ọba Àgbẹ̀kọ̀yà, ṣọ́ba Àgbẹ̀kọ̀yà ló pera ẹ̀ ní. Gbogbo ọ̀rọ̀ tó sọ jáde, ìlara ni. Ìjà ìlara òdẹ kì í tán bọ̀rọ̀. Gbogbo nǹkan tó sọ jáde pátá, gbogbo ọ̀rọ̀ tó sọ jáde lẹ́nu pátápátá, ọ̀rọ̀ ìlara ni. Ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan ṣe rí. Ẹ gbà fún ẹni tẹ́lẹ̀dùmarè bá ti gbà fún. Kí ni mo sọ? Gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, ó ní kíwà àti olóyè Ìgbòho oníkẹjọ kọ́mọ ogun, kólóyè Ìgbòho kọ́mọ ogun, kíwọ náà kọ́mọ ogun, kẹjọ wá kojú ara yín, kẹjọ máa bára yín jà. Kí ló dé? Ṣé ẹjọ gbàyàwó ara yín ni? Kí lẹjọ fẹ́ bára yín jà fún? Ìwọ lágbára, Ìwọ tó pera ẹ ní ọba Àgbẹ̀kọ̀yà, ìwọ láwọn ọmọ ogun, ó lágbára, o ò lè kó àwọn ọmọ ogun ẹ kó lọ sínú igbó rìsáàfù àwa Yorùbá, níbi tí àwọn ajínigbé, àwọn tó ń jí àwọn èèyàn gbé, tán ń pa àwọn èèyàn, tí wọ́n ń yọ àwọn ìran Yorùbá lẹ́nu. O ò kó àwọn ọmọ ogun lọ síbẹ̀ kó lọ fi bá wọn jà. Ìwọ lóògùn, ó wá ń ṣẹnu yánmọyànmọ bí ẹnu egbò lórí Facebook. Tó o bá rọ́rọ̀ sọ, ò dẹ̀ dákẹ́. Ṣé dandan ni kó jáde kó sọ̀rọ̀ lórí Facebook? Nítorí mi ò understand. Ìwọ ń fi rẹ wé olóyè Sunday Ìgbòho. Àwa ọmọ Yorùbá, ọmọ ọkọ àríṣẹ́ olóyè Sunday Ìgbòho. Kí olóyè Sunday Ìgbòho kó tó kúrò ní Nàìjíríà, kó tó kúrò nílẹ̀ Yorùbá, àríṣẹ́ ẹ. Ṣé kìí ṣe Ìgbòho òòṣà ló lọ lé Wákìlì kúrò ní Ìgàngán ni, níbi tí Wákìlì ti ń yọ àwọn ìran Yorùbá lẹ́nu, tí ò jẹ́ káwọn àgbẹ̀ lè lọ sóko mọ́, tó ń pa àwọn obìnrin, tó ń pa àwọn ọkùnrin? Ṣèbí Ìgbòho òòṣà ló lọ lé wọn kúrò ńbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀. Gbogbo wa la ríṣẹ́ Ìgbòho. Ìwọ tó wá jáde tó ṣẹnu bí ẹnu egbò, tó ṣẹnu yánmọyánmọ bí òbò adìyẹ, tó wá ń játọ́ lẹ́nu, tó wá ń sọ̀rọ̀ lẹ́nu, ibo ló wà látijọ́ yìí? Ṣèbí ọmọ Yorùbá ló péré, ṣèbí Yorùbá ló ń sọ jáde lẹ́nu yìí. Níbo ló wà látijọ́ yìí, látìgbà tí Ìgbòho ti kúrò ní Nàìjíríà, àbí tó ti wà, tó ti kúrò ní Nàìjíríà? Látìgbà yẹn, àwọn Fúlàní òye máa pa àwọn ìran Yorùbá. Ẹ wo ẹnujọ́ mẹ́ta yìí, ẹ wo bí wọ́n ṣe pa àwọn ọba nípakúpa. Ìwọ tó wá péré ní ọba àwọn Àgbẹ̀kọ̀yà, níbo ló wà tó sọ pé olóògùn onígbòho olóògùn? Òkè àti gbọ́ pé Gbòho olóògùn, fine, ìgbòkè Ìgbòho olóògùn. Ìwọ tó wá sọ pé olóògùn, tó láwọn ọmọ ogun látijọ́ yìí, ó ṣe kó àwọn ọmọ ogun ẹ pẹ̀lú ògùn ẹ kó lọ fi bá wa bá àwọn agbénipa tán wà nínú igbó, tán wà nínú gbogbo ojú ọ̀nà agbègbè ilẹ̀ Yorùbá, tí wọ́n ń yọ ìran Yorùbá lẹ́nu? Ó ṣe kó wọn lọ kẹ́ lọ fi flush wọn, kẹ́ lọ fi bá wọn jà? Ṣùgbọ́n ẹnu lásán lẹ níbi ìtajà kàrà. Ṣùgbọ́n Ìgbòho tí ìwọ ń sọ yìí, àríṣẹ́ Ìgbòho. Ìgbòho jà fitanfitan fún ìran Yorùbá. Ẹ sinmi ọ̀tẹ̀, ẹ sinmi agbájá. Ẹ̀yin Yorùbá, ọ̀tẹ̀ bayé yín jẹ́, ọ̀tẹ̀ rí i mọ́lẹ̀. Ìwọ tó pèrè ní ọba àwọn Àgbẹ̀kọ̀yà, ó tún sọ nínú ọ̀rọ̀ ẹ, ó ní Ìgbòho òòṣà olókó bá àwọn ọmọ Yorùbá lọ́nà wo? Àní tó ń dà lẹ́nu ẹ, ẹnu ẹ rùn bí egbò. Lọ fọ ẹnu ẹ kó tó wá sọ̀rọ̀ lórí Facebook. Ọ̀nà wo ni Ìgbòho fi kó bá àwọn ìran Yorùbá? Ìgbòho kó bá ìran Yorùbá. Ìgbòho gangan ló sọ ìran Yorùbá jí. Ìgbòho gangan òun ló jí ìran Yorùbá, nítorí wípé àwa ìran Yorùbá ti sùn lọ. Nítorí pé ó ń sọ wípé ẹ̀yin kan ẹ ti ń ṣe Yorùbá Nation kí Ìgbòho tó dé, fine. Nígbà tẹ́yìn ń ṣe, kò sẹ́ni tó gbọ́, kò sẹ́ni tó mọ̀. Ìgbòho Òṣàdé ló tan ìmọ́lẹ̀ sí ní gbogbo ayé gbọ́. Kẹsìnmi agbájá, nítorí wípé Ìgbòho la fi rán ni. Nítorí pé irú ìwọ tó ń sọ̀rọ̀ yìí, irú yín náà sì pọ̀ nílẹ̀ Yorùbá. Ṣé ẹ̀ lójú inú ni wípé Elédùmarè ló fi rán Gbòho? Ẹ jẹ́ gbà forí, ẹ gbà fáṣẹ̀dá. Ẹni tá a fi rán ó yàtọ̀ sí ẹni tó fi ránra ẹ. Ṣé ẹ̀ lójú inú ni? Elédùmarè ló fi rán Ìgbòho. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ìgbòho ni bàbá yín. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Ìgbòho la fi rán, ẹ̀yin kọ́ la fi rán. Ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wá.